Ọkọ mi.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Èmi kọ́ lọkọ ẹ̀.
Èmi ni.
Ọkọ ẹ̀ nìyẹn. Ní sùúrù sàlẹ̀, mi kọ́ lọkọ ẹ̀ sẹ́yìn tó ti ń bá sọ̀rọ̀ lélẹ̀, èmi kọ́ lọkọ ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ó ṣe pọ̀jọ́. Kí ló ṣẹlẹ̀?
Láre, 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 pẹ̀lẹ́, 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 dìde, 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 pẹ̀lẹ́, dìde, Láre.
Kí lélẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi, gbà mí, kí lélẹ̀?
Èèyàn ni wọ́n náà.
Èèyàn lélẹ̀. Ọ̀rẹ́ lè léèyàn.
Ṣé bọ́ ọmọkùnrin ló dúró re yìí?
Ọmọkùnrin dà? Ọ̀yà ọ̀nà òdúró re mi ò Wọ́dà.
Mo dúró.
Òun ló lé, ó dúró, ó dúró.
Mo dúró.
Ó dúró tán, ọ̀rẹ́ mi, díẹ̀ díẹ̀, ó dúró tán.
Ọ̀rẹ́ mi, kí ni? Ah, Ọlọ́run, kí wá ní kí lélẹ̀ báyìí torí Ọlọ́run?
Báyìí.
Àwọn tó máa ń fẹ́yàn online, wọn máa wáyé rè.
Mo sọ̀rọ̀ báyìí.
Mo wo, ah, mo rí náà bájọ náà tí bá pè é ní video call, ò ní gbé. Send the picture, ó dọ̀ràn torí pé ó fẹ́ wá lù mí jìbìtì. Ah, irọ́.
Kò dé wá rí bẹ́ẹ̀ o.
Orí mi kọ̀, orí mi ìbá mímí dá májẹ̀mú pọ́kùnrin àbọ̀ ni máa gbé wá bá wọn lè. Odidi.
Ọkùnrin àbọ̀, mo pé lọ́mọkùnrin.
Ìwọ pé?
Mo pé.
Ó yá, sáré síwájú.
Kí sáré.
Sáré síwájú.
Láre, díẹ̀ díẹ̀, Láre, díẹ̀ díẹ̀, má ṣe rẹ̀ léṣe, má ṣe díẹ̀ díẹ̀.
Ó ní kí
Ó sáré.
Má ṣe rẹ̀ léṣe.
Ọ̀rẹ́ mi ò rí kó sáré.
Ó sáré, ṣé wọ́n lélẹ̀?
Ah!
Mo sáré.
Mo ó tán.
Láre pé lọ́mọkùnrin, kò sí nǹkan tó ṣe.
Ó ti gbé ẹ̀ báyìí.
Mo pé, mo pé.
Láre pé.
Mo pé, kò sí nǹkan tó ṣe.
Ó yá, ga tó ele ẹjọ́ dúró pọ̀.
Ṣé bó lélẹ̀? Ṣé bó lélẹ̀? Ẹjọ́ dúró.
Wo.
Láre, díẹ̀ díẹ̀.
Ẹ mọ.
Láre, Láre, díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹ tètè gbé o, ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ẹgbẹ́rún yìí.
Ẹ rọra, ẹ rọra.
Díẹ̀ díẹ̀, ní sùúrù. Ṣé bó nìyẹn, ó ti dúró tán, kí ló tún
Kí wàá lóde tẹ wá gbé wọn sínú mọ́tò? Ẹ bá ti ra wíṣà fún wọn, at least ẹ máa ráwọn èèyàn ẹyọ kan méjì, wọn 20 20 naira, 10 naira, wọ́n máa dá gbogbo ẹ̀jọ́ fún yín.
Oníbàárà, ẹsẹ̀ kan dùn mí ni, kó lè tó gbogbo ilé tó ń
Kò lè easy fún ẹ ní, kì í ṣe ìyàwó ló yẹ kó máa wá lásìkò tó wà yìí o. Kò ń ṣe ìyàwó ló yẹ kó máa wá o.
Bíbí ní sọ pé o nífẹ̀ẹ́ mi, a ti sọ̀rọ̀ yìí kọjá.
Èmi nífẹ̀ẹ́.
Gbogbo ìpele tá a wà yìí, a ti sọ̀rọ̀ dáadáa lórí aago.
Ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ni, ọ̀rọ̀ orí afẹ́fẹ́ dẹ̀kẹ̀rẹ́, orí afẹ́fẹ́ ló ń gbé. Èmi kọ́ ni mo sọ, ọ̀rẹ́ mi.
Dúró.
O mọ̀ mí now.
Dúró, Láre,
O mọ̀ mí now. Ok, nísìn ó wá ní pòkè o, a fẹ́ jáde, èmi àtọkọ mi. Báwo ni kí n ṣe ṣe kí n ká fi wíṣà máa ti.
Irọ́, mi ló wíṣà.
Máa lo wíṣà, ṣé bó lélẹ̀?
Má sún mọ́ mi o.
Àkàn.
Má sún mọ́ mi o.
Ó yá, ní sùúrù. Ẹ sórí, ọ̀rẹ́ mi ṣàlàyé fún mi, ó ní pé òun ti pàdé tó ń fẹ́ fẹ́.
Ah, kò tí ì pàdé ẹ̀.
Dúró náà, lẹ́tí jọ ń sọ̀rọ̀.
Kò tí ì pa, kò tí ì
Ó ló nífẹ̀ẹ́ òun, òun náà nífẹ̀ẹ́.
Ó sọ bẹ́ẹ̀.
Mo mọ̀ pé ó lè máa bí ẹnu pé bóyá kò sọ fún ẹ pé ẹsẹ̀ ń dùn òun.
Ọ̀rẹ́ mi, Kò tí ì pàdé ẹni tó fẹ́ fẹ́, káwọn ilé tètè máa lọ.
Dúró, dúró.
Èmi o.
Dáadáa ẹni bọ̀dá ó tiẹ̀ wá tiẹ̀ fún wọn láyè díẹ̀.
Ní sùúrù.
Ó mọ orí tẹ́lẹ̀ ni.
Ní sùúrù.
Ó ti ròyìn wọn fún mi dáadáa.
Irọ́ o, ọ̀tọ̀ ni kò rí bí mo ṣe sọ yẹn o.
Ṣé nǹkan tó ń bí ẹnu Ṣé nǹkan tó ń bí ẹnu ni pé torí pé kò sọ fún ẹ pé ṣe ń dùn òun?
Kò rí bí mo ṣe-
Ẹ má bínú o, ó yá, má bínú, tó bá yẹ pé torí ẹ ní, má bínú.
Kí má bínú pé Kí má bínú pé kí má gbé tọ̀, kí má gbé yàgbẹ́.
Ìyẹn ò bá fẹ́ ń jẹ́.
Ọ̀rẹ́ jẹ́ Ọ̀rẹ́ jẹ́ n bá
No, kí má bínú pé kí tó bá jẹ́ pàbúrò tiẹ̀ lèmi, ìwọ o lè gbà kábúrò ẹ̀ fẹ́ lè.
Jọlá, Jọlá, ní sọ̀rọ̀. Mo mọ̀ pé nǹkan tó ń bí ẹnu ni pé mi ṣàlàyé fún ẹ pẹ́sẹ̀ dùn. Lóòótọ́ náà, wọ́n tẹ̀ ní pé tí n bá ti ń lọ fún tí n bá lọ rí àwọn dókítà léraléra, Ó ṣeé ṣe kí n ṣe.
Tó ti ń ṣàyẹ̀wò.
Ó ṣeé ṣe, tí ò bá wá ṣeé ṣe ńkọ́?
Tí ò bá ṣe ṣe, àmọ́ sọ pé o ní kó dá ẹ má bínú, ẹ má bínú. Ṣé
Ọ̀rẹ́ mi, ìwọ ló rán sí mi.
Rárá, mo fẹ́.
Ìwọ ló rán sí mi, o fẹ́ gbàbọ̀dè fún mi.
Gbàbọ̀dé báwo?
O fẹ́ gbàbọ̀dè fún mi.
Ní sùúrù, Diola, tó bá jẹ́ ẹ̀gbọ́n ìrẹ́ nìyí náà, ṣé wàá ní kó má níyàwó?
Irọ́ o, ẹ̀gbọ́n tèmi ò kán lẹ́sẹ̀. Mi ì lẹ́gbọ̀n tó kán lẹ́sẹ̀. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀ ń bọ̀dẹ́ ẹ̀gbọ́n, à ń sin abirùn ńlẹ̀ tiwa o. Kò sábìrùn ràn wá o. Ẹ bọ́ síwájú.
Abirùn báwo?
Nígbà tí n bá fẹ́ lè sìn, kí láǹfààní pọ́nmọ́ tí n bá bígò ní kán lẹ́sẹ̀?
Kì í ṣe.
Ó ti gbọ́.
Inú ẹ̀jẹ̀ kan ló wà.
Inú kí wá ló wà?
Kò dé ń ṣe egun ìdílé.
Ẹ kí wá ló ṣẹlẹ̀?
Kò ní ìjàmbá ọkọ̀ ráńpẹ́ ni.
Kí ìjàmbá ọkọ̀ rẹ kó ti pa ìdànù.
Ìyẹn ti wá ń pọ̀ jù. Díẹ̀ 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 ní àwọ̀ ẹ̀, ó ti ń pọ̀ jù.
Àǹtí, àǹtí, ẹ má pariwo mọ́ jù. Ó ẹ jẹ́ kí èmi àti ẹ jẹ́ ká ní gbólóhùn.
Ẹ bá sọ̀rọ̀, ẹ bá
Ẹ Jọlá, nǹkan tó ń.
Jọlá, lórí ibú wo ni?
Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́.
Ẹ wo, ẹ wo, ó dẹ̀ pé ẹ máa máa lọ.
Ah, ó bẹ́tà mo dáràn.
Diola, káyìn náà.
Mi Ó yá, lọ fẹ́.
ṣe ń ṣe báyìí.
Ó dá lọ fẹ́ gbà náà.
Wọ́n ló ní wọ́n.
Ẹ máa gbọ́, èmi mo ní wọ́n. Ọkọ ọmọ mi látọ̀run ni.
Ọlọ́run máa pèsè ìyàwó tiẹ̀ fún ẹ.
Ọkọ ọmọ mi látọ̀run ni. Èmi mo ní wọ́n.
Mi tiẹ̀ lè gbà, ojú mi lè gbà wọ́n, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. Láàrin já máa lọ sẹ́, ó máa ṣe lè ṣe sí mi lọ́rùn.
Ó dẹ̀ máa lọ.
Já máa lọ, ẹ wò, ẹ ṣe, ẹ ṣe, Láàrin jẹ́ ká máa lọ sẹ́.
Ẹ má bínú.
Ó sọ fún mi lórí aago Ó lóun nífẹ̀ẹ́ mi.
Ẹ olórí afẹ́fẹ́ nìyẹn ló ti bá afẹ́fẹ́ lọ, jẹ́ ká máa lọ, ó máa ṣe léṣe, wọ́n
Kò lè ṣe, kò lè ṣe mí léṣe.
Abirùn wáyàwó.
Àǹtí, ìfẹ́ ni, ó máa ń rí bẹ́ẹ̀. Ó máa ń rí bẹ́ẹ̀.
Wọn náà máa ṣe léṣe dànù.
Ó mọ jẹ́ kí n advice ẹ.
Kò lè ṣe
Ní ẹ̀kan tí mo ní tí mo lè fún ẹ ni pé bí wọ́n ṣe járọ yẹn, wàá wá afọ́jú. Ẹ̀yin méjèèjì ẹ ṣe kí ni, ẹ jọ fẹ́ra yín.
Mo sọ pé mi Déọlá, orí má ṣe báyìí fún mi.
But ní tèmi
Láre, jálọ,
Déọlá, má ṣe báyìí.
Arọ́ máa ń ké.
Mo máa gbé ẹ o. Láre, máa gbé ẹ o, máa gbé ẹ o, máa gbé ẹ o.
Bọ́lá Láńre, ẹ ṣe fà.
Ọ̀dọ̀ wa di Mario sí bíbáyìí. Ẹ̀yà London Bridge kẹ́ má fọ́jú o. Ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀.
Déọlá.
Ilé máa Ilé máa fọ́ fún mi lórúkọ tí àti bàbá sọ mí ni.
Má bá yín bá sọ̀rọ̀.
Mọ́tò kò já lọ. Láre sáà ní rárá.
Ẹ máa lọ náà, máa bá sọ̀rọ̀.
Arọ́ ń wáyàwó.
Déọlá,
Tó dá wọ̀lẹ̀.
Jẹ́ ká máa lọ wọnú mọ́tò.
Olè.
Ah, jálọ jálọ jálọ. Dandan kọ́ nífẹ̀ẹ́ o, àjẹ́ ká máa lọ.
Má bá mi sọ, má bá mi sọ, dandan nífẹ̀ẹ́ ṣé mi ní ìyàwó ni ẹni tí mo nífẹ̀ẹ́ lè ṣe wá fi mí lẹ́ni.
Arọ́ ń wáyàwó.
Ṣé arọ ò ṣèyàn ni?
Kódà Guinness Book of Record ó gbọ́dọ̀ gbé arọ́ ń wáyàwó.
Déọlá.
Ọ̀rẹ́ mi.
Ó ti burú mọ́.
Arọ́ ń wáyàwó. Arọ́ ń wáyàwó. Àbó orí olè.
Déọlá, ó rẹ má ṣe báyìí fún mi.
Wọnú mọ́tò jàre.
Ṣubú.
Jẹ́ ká máa lọ wọnú mọ́tò, wọnú mọ́tò.
Ṣubú kékejì kan dànù.
Kò tilẹ̀kùn.
Nítorí kó wà lórí wíṣà tó ń gbé sínú mọ́tò. Ẹ́ special center ní ká ẹ máa lọ tẹ bá lówó, tẹ bá dẹ̀ lówó, under bridge lára ń gbé.
Nísìnyí nísìnyí, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí?
Níbo mọ́tò jáde ni.
Mọ́tò jáde, mo mọ̀. Kí mọ́tò tó jáde, kí ló fún ẹ?
Ṣé o rí i pé ó fún mi nǹkan kan ni? Ó kọjá, ó wa mọ́tò, ó dẹ̀ wa mọ́tò jáde.
Ó kọjá, wọ mọ́tò.
Ẹ.
Mo rí i pé nǹkan kan ṣẹlẹ̀ mẹ́ẹ̀.
Orí ìkú yìí. Ìgbà tó ti sọ pé o rárọ pé ọkùnrin tó pé larọ, mo ti mọ̀ pé nǹkan ṣojú ẹ̀. O rárọ tó dúró ló pé. Wọ́n tún sọ pé sí wọn kí ló ṣẹlẹ̀, kí ni mo kí ló rí? O rí kankan.
Mi ò rí kankan.
Ọlọ́run Adébóyè, ò ṣe o. Wọ́n ti sọ fún mi pé nínú ọdún yìí àwọn ọ̀fẹ́ tó ń ṣe mí hàn mí. Àṣé ah!
Ó ti dá.
Olúwo mà ṣe o. Èmi ò wá.
Ó ti dá. Ṣé wàá jájọ já lọ lé?
Mo tún wò wọ́n lọ ni.
Kò ní ìdíjà lọ. O ṣọ́ pé wọ́n fún ẹ kankan.
Wọn ọ̀rẹ́ mi, mọ́tò tó lọ ni kò jẹ́ ká máa wò. Kò bá mi dúpẹ́. Kò bá mi dúpẹ́ tí mi gbégun eléegun.
Ó yé mi.
Ọ̀rẹ́ mi, já lọ nílé.
Hello. Ẹ máa bọ̀ down the street, ibẹ̀ ni mo wà.
Ṣé side bí òpó?
Ẹ ibi kíní iná yẹn. Ẹ máa rí mi.
Ok, ah, mo ti rí yín, mo ti rí yín lọ́kàn yẹn.
Dáúdà. Ah, ẹ pẹ̀lẹ́. Ẹ ṣáà rọra, ẹ rọra. Pẹ̀lẹ́. Ẹ wo, ẹ má bínú ẹ kù.
Bàbá ṣe rí ni.
Bóun ṣe mọ̀ wá tiẹ̀ wù ló ṣe wú yẹn. Ẹni mo máa bẹ̀ pé kẹ́ má bínú. Ẹ
Kò ní pẹ́ ń bẹ̀ mí, ìyá ìfẹ́ ni. Tí èèyàn bá nífẹ̀ẹ́ yàn, ó máa ń kọ́kọ́ ń rí bẹ́ẹ̀ ní àwọn ìpele kan tí ọ̀rọ̀ afẹ́ máa di bí gbọ́n mi sí omi òtó. Àmọ́ mo sì nígbàgbọ́ pé a padà gbọ́. Ó kàn ń dùn ẹ mọ̀, kò sẹ́ni tó máa ṣe náà tí ò ní bínú. Ẹ pé mi ṣàlàyé fún pé fara ìdílé gábẹ́ yẹn.
Gbẹ̀yìn náà kòkò. Bó lè ṣe máa fẹ́yàn láti bí oṣù 6 tẹ́ẹ̀ni sọ pé à báyìí lẹ ṣe jẹ́ o, báyìí lẹ ṣe rí.
Lè wá rí bẹ́ẹ̀ o, kò ń ṣẹ́jú èmi náà. Àgùntàn mi ò lóhùn òbí dúdú. Àwọn tí mo ti fẹ́ sẹ́yìn tí wọ́n ti rí mi báyìí, wọ́n máa ń já mi kulẹ̀ ni. Nǹkan tó fà á tèmi náà fi pé kí n má ti ṣàlàyé fún Déọlá nìyẹn pé àti ìgbà tá a bá ríra. A dẹ̀ ti ń sọ̀rọ̀ sí bí oṣù 4. A sọ̀rọ̀ dáadáa lórí aago. Àmọ́ àwọn tí máa fi àwọn àtẹ̀jíṣẹ́ wa hàn yín.
Kò nídìí kẹ́ ẹ máa sọ fún mi.
Wọ́n yà mí lẹ́nu pé Déọlá wùwà bẹ́ẹ̀ yẹn sí mi.
Ó ṣojú mi kẹ́ tó dé, ó ti ń gọrùn síwájú gọrùn síwájú.
Ó tì mí gan. Tì mí lulẹ̀ gan. Ó dé bà mí nínú jẹ́ gan.
Sorry o, sorry o.
Ó ti ní.
Ẹ má bínú.
Ó ní àwọn ọ̀rọ̀ àjọsọ tájọ ní. Àbájọ lọ sórí àbálọ Dubai, ó máa bímọ síbẹ̀. A máa bẹ̀rẹ̀ sí kó àwọn ọjà wo láti China.
Mo mọ̀.
Mo nífẹ̀ẹ́ Déọlá gan.
Mo ó ṣòwò òun náà rèé, ó fara hàn.
Mo nífẹ̀ẹ́ gan. Mi lè parọ́. Mi lè parọ́. Ọlọ́run nínú mi.
Ẹ mọ̀, mi ò like bẹ́ ṣe ń ké yìí. Mo like bẹ́ ṣe ń ké yìí.
Ẹkún ìfẹ́ ni.
Ah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ boko wáyé kú ilé tó yìí náà. Ah, tòótọ́ ẹ lè ní kíní pẹ̀lú àgọ́ ara yín, ṣùgbọ́n èèyàn lẹ́yìn náà. Ẹ dẹ̀ dá lọ́mọkùnrin, kí wá lóde tí gbogbo wọn náà torí ẹsẹ̀ tó ṣe wá ń fi yín sílẹ̀. Ẹ má bínú, ó yà mí lẹ́nu gan. Ìwà tí Déọlá wù lé nìyí, ó jẹ́ kàyéfì sí mi láti sọ pé ó lè wùwà yẹn. Torí ó ti ń fojú sọ́nà láti rí yín láti ọjọ́ tó ti pẹ́.
Èní gan, ó fẹ́ lè máa sùn mọ́jú tó ṣáà ń garùn tó ń rẹ́rìn pé ah, ọkọ wọn á tó dé, ọkọ wọn á tó dé. Tó wá dé pé wá rí yín tán, tó wá tiẹ̀ wá bà gbogbo ara jẹ́.
Lákòókò náà, bọ́kàn tiẹ̀ bó ṣe ń ṣàfẹ́rí mi, nínú ọkàn tèmi náà ń ṣàfẹ́rí ẹ̀. Àmọ́ bó ṣe wá wùwà sí mi yẹn, ṣé mi kì í ṣèyàn ni? Ṣé mi kì í ṣe
Èèyàn ni yín. Ẹ má rà àròkàn. Èèyàn ní ọmọkùnrin dáadáa ní yín. Mọ̀ pé ẹ máa rí èèyàn tó máa fẹ́ yín náà. Ọmọkùnrin ni yín.
Ó ní mi ìdápé lọmọkùnrin.
Ẹ má dà lóhùn. Inú náà ló ń bí. Bó èèyàn ní ah, ọmọkùnrin ṣe báyìí lélẹ̀. Ojú yín ló gún régé tó dàbí omi tútù yìí. Ah, ọmọ dáadáa ni yín o. Ah, tá ló máa rí tó máa lóhùn ọ̀rọ̀kùnrin? Ah, inú mi dùn pé tí ẹ rẹ́rìn, inú mi dùn pé ẹ rẹ́rìn. Bọ̀ ẹ má rà àròkàn, ṣé ti gbọ́?
Ẹ má bínú o.
Kí nìyẹn?
Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan. Ẹ ní ṣé n tó máa rí mi tá lóhùn ọ̀rẹ́ èèyàn. Pé ojú mi gún régé.
Ojú yín gún régé, èmi ò sọ̀rọ̀ sọ.
Ẹ ń tọ́ abẹ kan tàn mí.
Ìwọ ni tògùn ẹ̀tàn wọn ti wá jẹ́, ìwọ láti máa tanra wa. Ṣé ogun yín jẹ́ nígbà tẹ̀yìn wò jígí, ṣé àìrí pé ojú yín gún régé ni?
Àmọ́ tí bá ní kí n kà ní méní méjì, ó mà ti ń dorí ẹlẹ́ẹ̀karùn-ún. Obìnrin àkọ́kọ́ látòrí Cynthia, ìyẹn tiẹ̀ wá láti East ni. Dé orí Jessica, ìyẹn náà ó dà pàtí East ló ti wá. Mo tún fẹ́ fún mi, mo fẹ́ Yínká, ó wá ìṣèwà dórí Díọlá, ṣé mi nìkan ni? Mo ti fẹ́ fẹ́ gbogbo tribe tó wà Nàìjíríà tán, ṣé mi nìkan ni?
Ẹ ṣe ẹ mọ̀ kó ṣẹlẹ̀ ń gbé èyí wù mí ò wẹ̀ òun lọ̀rọ̀ obìnrin. Ẹ̀yin lè wù mọ́ kó má wù mí bọ́.
Ó ṣe wá jẹ́ pé láàárín àwọn márùn kò sí lè tó tí mo wúnú gbogbo wọn, ṣó dáa ni?
Ẹ má rà rọ̀kọ̀. Ọmọ ṣe bó mo ah, ṣe bẹ́ẹ̀ ni mò ń wò ẹ́, àbí ẹ yàtọ̀ sí ti tẹ́lẹ̀ ni? Ojú yín gún régé, ẹ dá lọ́mọkùnrin. Ẹ máa wò, ẹ máa róní tiyín, ẹ kò ṣe sùúrù, ẹ máa róní tiyín.
Àǹtí, ẹ ti sọ ẹ dá lọ́mọkùnrin yìí, tí n bá ní kí n kà á ní méní méjì, á ti tó ẹlẹ́ẹ̀kẹta.
Ìwà mi parọ́.
Ó dàbí pé ẹ̀kan ṣáà ń tẹ̀ láti ẹ̀ ń gbìyànjú láti tàn mí ni. Bíbí a kì í tiẹ̀ fi lè rẹ́rìn-ín díẹ̀ àbí nǹkan kan. Bẹ́ẹ̀ lèmi ṣe ń rò sí o.
Kò rí bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá dá, máa sọ pé ẹ dá. Kò sí pé ẹ mọ̀ pé nǹkan tọ́lọ́run gan dá gan dáradára ni. Ah, ẹ dá.
Ẹ ní pé mo dá bá.
Ṣé bẹ́ẹ̀ ni mò ń wò ẹ? Ẹ dá lọ́mọkùnrin. Ẹ má wọ̀, ẹ máa róní tiyín, ẹ̀yin ẹ lọ fọkàn yín balẹ̀.
Ẹ má bínú. Tẹ bá ní pé mo dá lọ́mọkùnrin, ẹ mọ̀ ṣe jọ ṣé mo lè dì mọ́ yín?
Ṣé ẹ fẹ́ dì mọ́ mi? Òun lè wá ń sọ pé ṣé lè dì mọ́ mi?
Ẹ bá gbà mí.
Ah, kí ló dé? Ṣé fẹ́ dì mọ́ mi lè wá ń sọ ṣé lè kò lè tó yẹn, ó yá, mi bá lè Ẹ bóyá yá.
Ẹsẹ̀ máa ń dùn mí.
Ó ti Kí ló dé tí ṣé ìwà ń ṣe tó kí tẹ bá jẹ́ ẹ̀gbọ́n mi, ṣé mi ní dì mọ́ ẹ̀gbọ́n mi ni?
Ẹ má ti dì mọ́ mi. Àti kẹ̀lẹ́ máa wo ẹ̀yin náà dá lọ́mọbìnrin o. Ojú yín gún régé. Ó tẹ̀ wá wo ti èjì ẹnu yín yìí. Ah! Mo nífẹ̀ẹ́ sí kóbìnrin máa ní máa léjì.
Ah, ti dá. Ẹ ṣe. Ṣé ẹ ṣáà bínú sọ̀rọ̀ mi mọ́?
Mi ì bínú. Inú mi ti ẹ̀dùn láti máa bẹ́yìn sọ̀rọ̀ báyìí.
Sí wàhálà. Ó ti dá.
Àmọ́ ẹ má bínú, mo ní ẹ má bínú o. Ọkọ àfẹ́sọ́nà yín ńkọ́?
Ah.
Ah, nígbà kan àwọn tí ṣoríire lápá kan tí wọ́n bẹ́yẹn o.
Ẹ wo, kò sọ́kọ àfẹ́sọ́nà kankan jàre. Èmi sì ń bẹ Ọlọ́run lọ́wọ́, ọkọ rere.
Àǹtí, ẹ má tàn mí. Ẹ má fi nù mí, mo wọ́ jẹ.
Èwo làbúrò wá tàn
Èèyàn lè rán ọmọbìnrin tó rẹwà bíi tí yìí. Ó wá ní kò wà nínú ọkọ àfẹ́sọ́nà kankan.
Òótọ́ lẹ sọ, ṣùgbọ́n nǹkan tó kọ wájú séèyàn kan, ẹ̀yìn ló máa kọ séèyàn míì. Ẹ wo, kò ń ṣọ̀rọ̀ ọjọ́ ẹ̀nì, á máa sọ lọ́jọ́ mi.
Àmọ́ ẹ má bínú, á jẹ́ pé ṣé gẹ́gẹ́ wà tí wàá fẹ́ máa ṣe gẹ́gẹ́ gẹ́gẹ́ báyìí, àǹtí? Ẹ má bínú, kí tẹ̀ lórúkọ yín náà.
Adébímpé.
Ah, Bímpé. Ẹ má bínú, màá nífẹ̀ẹ́ sí láti mọ̀ yín jù báyìí lọ.
Ó dáa, mo ti gbọ́ yín, a máa múra jù báyìí lọ.
Ṣé dá yín lójú?
Mo là máa múra jù báyìí lọ.
Ẹ má bínú, ṣé tún lè dì mọ́ mi lẹ́ẹ̀kan sí?
Bọ̀dá Láre. Ṣé ó ti tán? Ó ti tán. Ǹda.
A máa sọ̀rọ̀.
Kò sí wàhálà, a máa sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Bọ̀ ẹni sùúrù, ìkejì yín kọ́?
Ó kàn yàbàrá sí ibi junction tó wà bẹ́ẹ̀.
Ó ti dáa, ẹ ṣe jẹ́jẹ́.
Ẹ ṣé gan ni.
Ó dáa.
Àmọ́ ẹ má bínú, ṣé mo tún lè dìmọ́ yín lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí, kó dá mi lójú pé a máa mọ́ra jù báyìí lọ, pé a máa mọ́ra délédélé? Ẹ má bínú pé wàhálà mi pọ̀ o.
Ẹ pa mí lẹ́rìn.
Ẹ má bínú pé wàhálà.
Ọ̀yá, mo ti gbọ́. Ó ti tó.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ má bínú.
Kò sí wàhálà.
Ẹ máa bá yín sọ̀rọ̀ lórí.
Mo ti dáa. Ẹ ṣe jẹ́jẹ́.
Ó dáa.
Ẹ jẹ́wọ́ ọ̀nà.
Mo wò. Ẹ ṣé gan ni o.
Ojú ẹ̀ gún régé. Ara àwọn ọkùnrin tó ń sọ ilé kò dàbí àwọn pàròpàrò. Tí o báwo dẹ̀ ni owó tí a jọ sọ náà?
Owó?
Náà tó ní pé wà fún mi.
Ah. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Fẹ́ ṣe transfer.
Transfer mi ò tiẹ̀ lè ṣiṣẹ́ báyìí. Ó yẹ.
Kí ló dé?
Mo ní problem pẹ̀lú account mi. But mo ti pé ẹni tó mójútó account mi ṣá, ó ní pé kí n má worry, pé tó bá máa fi tó ìparí ọ̀sẹ̀ pé òun ti máa.
Ah, Ìparí ọ̀sẹ̀ báwo? Ó ti pẹ́ jù náà. Ah, mo need owó yẹn. O lè bá mi wá nǹkan ṣe sí, bó tiẹ̀ jẹ́ àárọ̀ ọ̀la, ó pẹ́ jù.
Ó mọ̀ kan, àárọ̀ ọ̀la yẹn ò ní lè work. Mi lè parọ́ fún ẹ. Mo mọ̀ pé èmi náà kì í kó pamọ́ sílé. Mi lè kó pamọ́ sílé.
Kó pamọ́ sílé At least tó bá kó pamọ́ sílé, wàá lè yọ fún mi bẹ́ẹ̀ ń sìn.
Má worry, wàá ní sùúrù náà nìyẹn.
Ìgbà wo mo fẹ́ wá ní sùúrù dà báyìí?
Ṣáà pé mi kọ́ ni bank. Mi kọ́ lè fowópamọ́ sí náà. Tó bá ti parí, tó bá ti sort gbogbo ìṣòro tó ń ṣẹlẹ̀, ó máa fún ẹ lówó
Ok, ìyẹn lọ bẹ́ẹ̀. Fóònù tó ní pé wàá bá mi rà ńkọ́? Tó ní pé iPhone 17 Pro Max pé wàá rà fún mi.
Mo sọ yẹn náà.
À ó sọ náà. Ó tún ní pé mọ́tò tó ń lò yìí pé wàá bá mi change tèmi sí white. Wọ́n máa máa lo black, èmi máa máa lo white.
Irọ́ ni o. Mo sọ fún ẹ pé mo máa ra mọ́tò fún ẹ.
Kí ló tó ń ṣe báyìí náà?
Ah. Nǹkan ṣẹlẹ̀ ni pé, mo fẹ́ wo bá ṣe lè ṣe torí ọ̀rọ̀ fóònù tó sọ yẹn, ah, ọ̀rọ̀ fóònù yẹn, mo ti mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí.
Okay.
Torí fóònù yẹn, wàá fún mi ní bí oṣù 3 síbi tá a wà yìí.
Oṣù 3 báwo? O fẹ́ gbọmú lẹ́nu ọmọ ni, èwo lóṣù 3 ń bẹ̀?
Ẹ wá ní sùúrù sórí irú àwọn fóònù yẹn nísìnyí, wọn ò tí ì sí ní country yìí.
Ó wà náà, ṣé bí àwọn èèyàn ti ń lò? Mi ì fẹ́ mi ì fẹ́ lè tán gbé SR sínú ẹ̀.
Fake ẹ̀ làwọn Ah, fake ẹ̀ làwọn èèyàn ń lò. iPhone 17 kan ni. Fake ẹ̀ náà ń lò. Sórí àwọn tó ń lò original, òkè òkun náà ti ń kó wá.
Ẹ bóyá kí mi kí n tẹ̀ máa kọ́kọ́ máa lo fake yẹn náà, tó bá dẹ̀ ti yá, máa padà change ẹ̀ sí. Kò sẹ́ni tó máa mọ̀.
Kémi wá máa ra, kí n máa ra ayédèrú fún ẹ, ayédèrú fóònù fún ẹ, torí kí ni? Ah, o kó yàn mí kéré o. Rárá.
Oṣù 3 ti wá pẹ́ jù. Ah.
Ẹ ní sùúrù, ní sùúrù. Ó léèyàn kan tó máa bá mi ṣe gbogbo iṣẹ́ yẹn, tó máa bá mi rìnrìn yẹn. Láàrin oṣù 2, ó máa dé.
Ó pẹ́.
Máa wò. Ní sùúrù, ṣé bí eléyìí tó wà lọ́wọ́ ẹ, ṣé bó ṣe ń lò?
Mo fẹ́ change àwọn, ṣé nǹkan táwọn ẹgbẹ́ mi ń lò nìyẹn ni?
Faradà. Sórí tí fóònù yẹn bá dé tán, ah, tó bá kọ́kọ́ dé tán, ah, ní sùúrù, ó máa dé ẹ. Oṣù 2, fóònù yẹn máa dé. Ọ̀, ó máa dé.
Fún oṣù 2 fóònù, onípè kan oṣù 3, onípè kan parí ọ̀sẹ̀. Kí wá ló ṣẹlẹ̀ náà?
Ní sùúrù ẹ. Wà ní sùúrù ẹ.
Ó dáa, tó bá dé pé oṣù 2, oṣù 3 náà ni gbogbo àwọn yẹn, wàá ṣáà lè fún mi lówó oorun. At least mo fẹ́ yọ wig kúrò lórí, ó ń dórí mú mi kí n tiẹ̀ ṣe irun mi.
Ah, mo rò pé ẹ ṣẹ̀ ra wig kò tí pẹ́ tó ló ra ni, àbí?
Owó mi ni mo fi rà, má gbàgbé o.
Ẹ mi sọ pé owó ẹ̀ kọ́, mo kàn sọ pé ó ní kò tí pẹ́ tó rà ni.
Ẹ mo fẹ́ ṣe irun, orú mú mi lórí.
Èló wá lówó orun yẹn báyìí sí?
Tí má ṣàrí bí 100.
Bí àbá, dúró, 100 kọ́bọ̀ àbí 100 kí ni?
100 kọ́bọ̀ báwo? Ṣé ó ṣì ná kọ́bọ̀ ni? 100,000. Kódà gan mo kàn báyìí wò pé, ah, torí o sọ pé account ẹ ní issue and all that, at least wàá ṣì rọ́gẹ̀dẹ̀ 100,000 fún mi.
Dúró, 100,000. Ìwọ fẹ́ fi ṣe irun? O kàn fẹ́ fi ṣe irun nìkan ni o.
Ẹ attachment.
Ah!
Kí ló ṣẹlẹ̀? Ṣé ó kéré ni? Àbí ìwọ náà ló ní pé account ẹ ò ṣe ni.
Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí pé 100,000 yẹn ò pọ̀ ná. Sọ̀rọ̀ mi yẹn sì yẹn ò pọ̀. Ẹ wàá fún mi di bí
Di bí kí tún ló fẹ́ sọ báyìí?
Ṣebí kí lè ní ná?
Àwọn dà pé ní Tuesday.
Tuesday.
Àárọ̀ Wednesday bẹ́ẹ̀ yẹn.
Ó máa jẹ́ bí ìparí ọ̀sẹ̀ tó ń bọ̀, that's Saturday next week. Ni wàá fún mi dìgbà yẹn. Máa wá ẹ.
Saturday next week fowó oorun.
Máa wá ẹ.
Wo bọ̀bọ̀ yìí, ṣé kìí ṣe kó fẹ́ máa dọwọ́ rú? Wá, ṣé mo lè fọkàn tán ẹ ṣá?
Kò ṣe wá ń lè fọkàn tán mi, ṣe bó ń fàbẹ́ tán mi, ó yẹ kó lè fọkàn tán mi náà, ìyẹn ò kí ń ṣe problem náà. Ẹ wà ní sùúrù.
Mo wá já sí báyìí.
Wà ní sùúrù. Ìyẹn ò kí ń ṣe problem. Ṣe bówó ni?
Ó tún máa dájọ́ sówó oorun.
Ṣe bówó ni? O fẹ́ lo iPhone 17 Pro Max àbí? Àti kí mi ra funfun ọkọ̀ yìí, kí n gé dúdú lé wọ̀ lọ́wọ́. Bí wọ́n ti ṣépè fún ẹ láti lè yín wá.
Ṣé òun sì
Ṣé mo jẹun tó receive call lójú ẹ?
Bóyá o lo
Ṣé mo jẹun tó receive call? Wo fóònù tèmi lò. No, wọ́n náà wo fóònù tí mò ń lò.
Mo fẹ́ second
Mo ń lo Infinix. Mo ń lo Infinix. Oníkéèké máa ra iPhone 17 Pro Max fún wọn. Ṣọmọ tó ta iPhone 17 Pro Max, ọ̀tá jẹ́ ni ẹ, ọ̀tá owó, ìkà ni ẹ, ìkà, ìkà. Wo, jẹ́ kí mi sọ tọrọ fún ẹ. Tó bá mọ̀, tó bá fẹ́ gbọ́, gbogbo owó tó ń dá, ẹ ó fẹ́ 400,000 ṣerun, bàbá ẹ̀ ṣe, ó ṣe 100,000 sí mi lọ́wọ́ ni. Ẹ 100,000, ó fẹ́ 400,000 ṣerun. Ṣé mo kọ́ sí mo tó ń pè 100,000 ṣá? Iṣẹ́ tó ń ṣe lóṣooṣù, èló ló ń gbà bẹ́ẹ̀?
Èmi màá ní.
Èló ló ń gbà? Ẹ sọ, ẹ ṣé mi dá ẹ mọ̀ ni? Wọ́n sọ náà o. Wọ́n sọ náà yẹn mọ̀ sí i, wọ́n ní pé owó máa ń ràn mọ́ yín lójú owó. Ẹ máa dárúkọ owó tí bàbá yín ò lè fún yín lé. Ẹ máa owó tẹ̀ tẹ̀ ṣiṣẹ́, ẹ máa dárúkọ ẹ̀ kí fún 100,000 kó fi ṣerun.
Ṣé bí boyfriend mi ni, o ní láti take care mi.
Boy kí ló pé?
Boyfriend mi.
Ó yá, tún sọ. Tó bá tún padà tún ọ̀rọ̀ yẹn sọ, wo, máa fún ẹ mọ́rọ̀ nísìn.
Àṣé bí boyfriend mi ní ẹ̀tọ́ ẹ̀ ní láti máa tọ́jú mi, kó máa gbogbo nǹkan tó bá ti fẹ́ kó máa ṣe fún mi.
Ẹ̀tọ́ tèmi ní kémi láti máa tọ́jú ẹ. Ṣé ò bàjẹ́ ni? Ẹ ìwọ jẹ́ gẹ́gẹ́ bí iléeṣẹ́ tí mò ń wọlé sí láàárọ̀ àbí? Kí máa tún ẹ ṣe, kí máa kó sígbó. O ti rí dàrú sà.
Igbó báwo?
Èló ni mò ń gbà lóṣù gan? Èló ni mò ń gbà lóṣù tó ní kí n máa tọ́jú ẹ, kí máa ṣe gbá fún ẹ, kí máa ṣàwọn fún ẹ? Wo, tó bá mọ̀, jẹ́ kí n sọ tó rọ̀ fún yín nísìn. Sórí gbogbo nǹkan tó ń wo ètò rò pé bí èyí mo ní pé kíní kan kíní kan, ẹ lóòótọ́ mo jẹun ṣẹ́kù o. Mo wà ókè, mo wà pa, mi ò tọrọ, mo wà pa. Àmọ́ èmi ò ní owó dàsígbó tó ń dárúkọ yẹn.
Wá.
Ọkọ̀ tó ń wò yìí.
Ṣó ya wèrè ni?
Ṣé mi ya wèrè? Bàbá ẹ̀ ya wèrè ńlé.
Àbí kò fẹ́ bá mi da fẹ́lẹ̀?
Kò ní dá fún bàbá ẹ̀.
Èmi
Èmi ń tàn ẹ́, ìwọ ló ń tanra ẹ, olè ní ẹ, olè. Orákùnrin tó nífẹ̀ẹ́, tó fẹ́ tọ́jú ẹ, òun bù, òun sọ.
Ọkùnrin wo ló fẹ́ tọ́jú ẹ?
Tó o bá mọ̀, òun ló ní mọ́tò yìí. Ẹ̀ẹ́n, láàrin ọ̀rẹ́ mi, òun ló ní mọ́tò yìí. Corolla lèmi wà o.
Láàrin ló ní mọ́tò.
Corolla lèmi wà. Mọ́tò tèmi fowó ara mi rà. Àmì ilé ọkọ̀ bọ̀gìnì yìí, láàrin ló ní, èmi kàn wà kiri ní ọ̀rẹ́ mi ní. Ṣó ti yé ẹ nísìn?
Olórí burúkú.
Ó ní soríire, ó lè.
Kò dẹ̀ ní dá fún ẹ.
Kò ní dá fáwọn tó ní ẹ.
Ok, ó lù mí jìbìtì àbí?
Èmi ń lu ẹ jìbìtì, abolú rẹ jìbìtì, olú rẹ ń jìbìtì.
Ó lù mí jìbìtì àbí? Ó yá.
Ó lè ní ẹ, ó lè, ó lè ní ẹ.
Màá fi èèyàn tí mo jẹ́ wọ̀n.
Ó yá, ṣètò ọwọ́ ẹ.
Màá fi èèyàn tí mo jẹ́ wọ̀n.
Èmi kọ́ màá yẹ kọ́ mọ bó ṣe ń lọ. Ìwọ wo kí ni? Ó lè, ó ń dárúkọ iPhone 17 Pro Max, ó ń dárúkọ Benz, kémi ra Benz fún ọ. Ṣé èmi ra Benz rí ni?
Kò lè ní dá fún ẹ.
Kò ní dá fún ọ tó ní ẹsẹ̀.
Ṣé o kò ní fún wa?
Tó bá súnmọ́ mi jù, máa bú ẹ, máa bú ẹ létí gidi.
Akin, má
Ó lè, ó lè ṣì, aṣẹ́wó, aṣẹ́wó, olè, olóṣó, olè burúkú, olè. Ẹ kí ló pé? Kí ló pé nísìn? Ọ kí ni? Tó bá tún sọ, máa wà ẹ lọ́wọ́ márùn-ún.
Ẹ kí ni tiẹ̀?
Ọkọ ẹ kí ni?
Olè oní jìbìtì. Ìwọ kan ló yẹ kó darọ́.
Akin, má fọwọ́ kàn wọ́n, má fọwọ́ kàn wọ́n.
Ọ̀rẹ́ mi, kí ló dé?
Àbúrò ohun àrólòṣì, mo jẹ́wọ́ fún ni.
Ṣé wọ́n gbà yín?
Mo ti jẹ́wọ́ fún ni, mo ti sọ fún bó ṣe ń lọ.
O ti gbé ẹ dé.
Mo ti gbé débẹ̀ tán. Ó wá ń pè mí pé èmi lù òun jìbìtì. Ó gbọ́. Ṣé Mo lù ẹ́ jìbìtì kí ni?
Ẹ ṣé olù mí jìbìtì ni?
Jìbìtì kí ni mo lù ẹ́?
Ó sọ pé wàá ra fóònù fún mi, pé wàá ra mọ́tò fún mi. Ṣé o sọ bẹ́ẹ̀?
Bàbá ẹ ṣe fóònù sí mi lọ́wọ́. Ẹ yàrá ìjẹ́ ó ṣe bẹ́ẹ̀ sí mi lọ́wọ́.
Tiẹ̀ lọ́rọ̀ tí mo fẹ́ báyìí.
Olè.
Bẹ́ẹ̀ kí n wá bí mo fẹ́ sẹ́tù pẹ̀lú ọkọ mi lọ, tí wọ́n sẹ́tù pẹ̀lú ọkọ mi.
Olè. Ọkọ tó bá tún padà pé lọ́kọ ẹlẹ́ẹ̀kan sí máa.
Àwọn ta lọkọ ẹ? Ìyọkọ ń jẹ wọ́n lẹ́yìn.
Láàrin, èmi ni o.
Kò jẹ́ kí dádì ẹ̀ kọ́ mọ́ ẹ lọ sí church kó lọ gbàdúrà fẹ́ bí wàá rọ́kọ mẹ́.
Ọkọ ọ̀run ni.
O ò dẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ àbí kí ló dé?
Olóṣì.
Kò lè rọ́kọ ayé, ọkọ ọ̀run náà ló máa fẹ́.
Ọ̀rẹ́ mi, kí ló dé ṣọ́gbà yìí ní nání ni?
Housemaid ní kò ṣe nání. Ṣóre, ìwọ lórí wúrà tó ló fẹ́ tó jù nù.
Èmi tí mo máa ṣe rí wúrà tí máa jù nù. Ṣé mo fọ́ lójú ni tí máa fi.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nǹkan, ó tún fọ́ lọ́kàn wọn wá pa.
Ẹ ṣé o, Láàkì. Ìwọ má kàbùkù o.
Kí ló wá ṣe?
Má káàbọ̀.
Súnmọ́ kó yẹ kó fa ìyá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ súnmọ́.
Adéọlá, má káàbùkù o.
Ṣé ẹ ṣe prank ni?
Sórí love of your life ẹ̀yẹn olólùfẹ́.
Ẹ
Ọlọ́run má jẹ́ ó
ìyàwó wa mi ò ìyàwó wa mi ò fẹ́ o. Ìyàwó wa mi ò fẹ́ o. Má.
Ó láwọn èèyàn jìbìtì kiri. Òpònú ó fi fáìn bọ̀.
Ṣé o lè dákẹ́? Ṣé o lè dákẹ́ fún ìṣẹ́jú péréte ṣá? Ṣé o kàn lè dákẹ́ díẹ̀? Tó kàn lérè fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́. Ah, kí ni kọ́lọ̀ problem ẹ gangan náà?
Àwọn fi ṣe ẹni o.
Ṣáfi ṣe ni àbátọ̀run wa.
Má bínú, nǹkan tó bá mi ní sọ̀rọ̀ mọ́, nǹkan tó bá ti ní kí n ṣe náà ni màá ṣe.
Má jẹ́ kí n gbọ́ statement yẹn lẹ́nu ẹ mọ́. Má tún jẹ́ kí n gbọ́ kó pè mí ní ọkọ ẹ mọ́. Ṣé o ti gbọ́?
Ṣé o wá ń ṣọkọ
Ta ló lọkọ òfò?
Ta ló lọkọ? Ta ló máa fẹ́ ìyàwó?
Ta ló ní ìyàwó ọ̀ràn? Ìyàwó olè ẹlẹ́nu sùtì.
Ó dé dákẹ́.
Olè burúkú, ẹ̀rí ẹ̀rọjú ẹ̀.
Ọlọ́run á lò ẹ́.
Ṣó kàn tí ẹ lè dákéde kó gbẹgbẹ́ ní sọ̀hún nínú ẹ sọ̀hún? Ó wo bàbá jọ tún lẹ́nu tún lérí fúru kọ́kọ́ fúru kọ́kọ́.
Kò tiẹ̀ farabalẹ̀.
Lọ́wọ́n gbé ẹra náà àbọ̀n tó ẹ rárá ni.
Léèsì náà fi jó lẹ́nu.
Ìyẹn máa jó, máa jó.
Má bínú, ọkọ mi.
Mo ní kí má jẹ́ kí n gbọ́ lẹ́nu wọn kò pè mí lọ́kọ ẹ̀ kó gbé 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 ta lọ́kọ ẹ̀?
Ta ló lọ́kọ
Ta lọ́kọ ẹ̀? Ta ló níyàwó òṣì?
Ìyàwó àtọ̀lé.
Ń sọpẹ́ rárá rárá.
Lóòrùn oníjẹkújẹ.
Ta lọ́kọ ẹ̀?
Ó lè ojú ẹ̀ ti ràn mọ́ owó.
Orí.
Owó tí bàbá ẹ̀ ò ṣiṣẹ́ fún bẹ́ẹ̀ rí.
Ó gbé kọ̀ọ̀kan sórí lòun dé wíìgì. Ó sì kí ni problem ẹ̀?
Nínú ìkùnrin olóṣì.
Kí ló ṣẹlẹ̀?
Láre.
Ó jọ ẹ́ lójú àbí?
Láre.
Ó kì í ṣàrọ̀.
Ẹ bàbá ẹ̀ larọ lé.
Ọlọ́run Adébóyè ò mà ṣe o.
Ọlọ́run kí ló pé?
Padà fárọ. Má ti mọ ọkọ mi.
Màní kọ́, màní kọ́.
Má gbá etí ẹ̀ lànà.
Ọ̀rẹ́ mi.
Ta ló lọ́rẹ̀ wèrè? Kí ni ta lọ́rẹ́ ẹ̀? Mo jọ̀rẹ́ ẹ̀. Ah, má bínú bóyá láyé àtijọ́.
Ọ̀rẹ́ mi.
Ó jọ ẹ́ lójú àbí?
Àbó òrí nǹkan tó ṣẹlẹ̀.
Tó bá tún padà fọwọ́ kàn mí.
Tí wọ́n sọ fún mi ló máa tẹja jù máa nírọ̀ ni. Ṣé pé wọ́n ilé ìgbàgbọ́dé fún mi?
Ṣé tí bá gé ẹ̀jẹ̀? Tí bá gé ẹ̀jẹ̀.
Kẹrosíìnì ò bá ṣẹja jiná.
So ọkùnrin ló wọ́n fẹ́ dàárín àwọn méjèèjì Ọkọ mi, ó fẹ́ gbọ́kọ mi.
Àwọn wo? Ọkọ ẹ̀kọ́.
Àní má sọ bẹ́ẹ̀ yẹn mọ́ mi sọkọ ẹ.
Òrùka owó ẹ̀dá. Ibi má
Kí sọkọ ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́.
Fi sílẹ̀, jẹ́ kí màá fi ẹjọ́ bára wa sọ̀rọ̀. Ta lọ kó ẹ jẹ́ ti gbé yín dé kóòtù ni? Ṣé ò gbà ní?
Ayé ẹ̀ má ti bàjẹ́ o.
Ṣé ò gbà? Ṣé bó lè farò kése?
Mo máa ronú sí ni.
Ẹ́
Màmá ronú sí kíni?
Inú ẹ jìn.
Ṣé inú ẹ pò ní?
Ó jọ ni, ó tiẹ̀ jọ ni.
Ọmọbìnrin yóò wá òkè o.
Má jẹ́ kí tíkẹ̀tà àti tíkẹ̀yìn máa bá wa dá sọ́rọ̀ ẹ̀. Má jẹ́ kó wá dókúta sọ́rọ̀. Ó mọ̀ pé ìgbà tèmi àtẹ́jọ́ ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, kò sẹ́ anybody ńbẹ̀, èmi, ìwọ àtọ́lọ́run nìkan ni. Ọlọ́run náà ni kò jẹ́ kó ṣe kẹta wa.
Má bínú, kí mo gbọ́ tó ń sìn.
Ìgbà tèmi àtẹ́jọ́ ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, gbogbo tájọ́ ń sọ pé a nífẹ̀ẹ́ ara wa bá ṣe máa Travel.
Ó ti gbàgbé ni. Ṣé wọ́n ti gbàgbé ni?
Mi ìgbàgbọ́ náà mo sọ fún
Ó ti wáyé pé ó ti gbogbo nǹkan tá a sọ, ó ti bá afẹ́fẹ́ lọ. Orí afẹ́fẹ́ ló ń gbé. Àbó ti gbàgbé.
Ṣé bí ìwọ ló sọ? Ó ti gbàgbé ni.
Ogun náà ló-
Irọ́ o, ẹ má ẹ bá mi bẹ ọkọ mi.
Tiẹ̀ ti kan.
A ní kó o má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé
Tiẹ̀ ó ti kan.
Sọ bẹ́ẹ̀ mọ́.
Kò sí Láre, kò sí ọ̀rọ̀ tí ọmọ yóò sọ sí ẹ tán.
Sọ bẹ́ẹ̀ mọ́.
Ó yẹ kí n ṣe kí ni?
Kò sí ọ̀rọ̀ tí ò fi ẹnu ẹ̀ yìí sọ tán. Ó ní arọ ni o, kó lọ máa tọrọ owó lójú títì, kó lọ máa gba owó. Níjẹkújẹ.
Bọ̀ Láre, wáyé tó ṣe parọ́ fún mi tó ṣe sọ wípé o lè rìn?
Mo ní ìdí kó máa parọ́ fún wa náà.
Ó jọ ẹ́ lójú àbí? Sórí ó fi dán yín wò ni. Ìwọ ó tẹ̀ tó wọ̀, ó fi dán ẹ wò ni. Ìdí tó dẹ̀ ṣe dán gbogbo wa wò òun lélẹ̀. Láre, ó ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ o. Mo fẹ́ sọ fún ẹ báyìí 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 ni o, torí ó ṣe kó ṣe kókó, ṣe pàtàkì. Ohun yìí fi mí lè.
Ta ni tún nìyẹn? Àwọn ọmọ tó ń kó káàkiri yìí. Ẹ ṣáà rọra.
Ṣé mo
Ṣáà rọra.
Ọjọ́ ta lọ sọ́dọ̀ àwọn Díọlá yẹn, ọjọ́ ta kọ́ lọ sọ́dọ̀ àwọn Díọlá yẹn. So mo rí gbogbo bó ṣe ṣe sí ẹ, màá wò pé kí tó fún ní ìdánwò mi, kí n wò bóyá ó máa wá yege lọ́tẹ̀ yìí o, àbó tún máa padà kùnà jálẹ̀ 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 jálẹ̀.
Ó ọmọdé ọláyọ jẹ́ fún ọ̀rọ̀ tiẹ̀ síbì kan mímọ̀ àti
Mo wá fún ní káàdì mi, ìwé ìléwọ́ mi kékeré yẹn, mo fún un lọ́jọ́ yẹn lẹ́yìn tí wọ́n ti wọnú mọ́tò tán, mo wá fún un.
Dúdúdúdúdú ọ̀rẹ́, ọ̀rọ̀ tó ń sọ yìí kò fẹ́ yé mi dáadáa. Ah, ní ọjọ́ tá a jọ lọ sọ́dọ̀ àwọn Díọlá yẹn, iwájú mọ́tò ni mo jókòó sí.
Ìgbà tẹ́mi gbé ẹ wọnú mọ́tò tán.
Ẹ báwo ló ṣe wá fún ní ìwé pélébé àbí kò fẹ́ yé mi dáadáa?
O mọ̀ mí nà ẹ, mi ò nídìí àyè púpọ̀ láti ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Bí mo ṣe mú ẹ wọnú mọ́tò tán tí mo padà, mo ti fún ní kíní yẹn, mo ti ṣẹ́jú sí i. O ní gbàgbọ́ pé yóò mọ̀ pé mi ló kọ́kọ́ ń dìmọ̀ nígbà tá a kọ́kọ́ dé.
Ọ̀rẹ́, ó yá wèrè gan-an.
Ìwọ náà mú ọ.
Ẹkùn ni ẹ o.
Ó mọ bó ṣe ń lọ.
Láàárín ìṣẹ́jú àyà ó.
Ìṣẹ́jú kan mo nílò, ìṣẹ́jú kan péré.
Tó o ti fi gbogbo àwọn ìwà.
Ìṣẹ́jú kan péré mo nílò. Àní nǹkan tó ti wá ṣe pàtàkì kọ́ nìyẹn. O ní gbàgbọ́ pé àtijọ́ yẹn lọ́mọ yẹn ti ń pè mí.
Nǹkan tó ti
Ó ti ń pè mí ẹ, òun nífẹ̀ẹ́ mi.
Ní ẹ̀dí ọ̀la náà.
Nítorí tí ń pè mí lọ́kọ ẹ̀. Ọjọ́ yẹn gan bó ṣe bọ́lẹ̀ tán tó jáde tó lọ rí ọ̀rẹ́ yẹn, ó pè mí. Kódà mo ní kó wá bá mi ní mọ́tò, ó wá bá mi tó sọ fún mi pé ẹ irú èèyàn bíi tèmi lòun nífẹ̀ẹ́ sí, èmi dápé lọ́mọkùnrin, èmi lówó lọ́wọ́, Mo rẹwà, mo fresh, pé èèyàn fẹ́ kí èmi àti òun jọ wà, kájọ máa ó yẹ ẹ́ sìn, kájọ máa ṣe, pé èèyàn fẹ́ kí èmi máa tọ́jú, tó mọ̀ pé èmi máa tọ́jú òun, èmi ò dàbí olórí ọ̀rẹ́ mi lórí burúkú ẹlẹ́sẹ̀ kan àbọ̀ yẹn, kíní kan kíní kan kíní kan kíní kan kíní kan.
Jọlá sọ bẹ́ẹ̀.
Ah, ọ̀rọ̀ wo ni ò sọ tán? Mi wá wò pé mo ọ̀rẹ́ mi ni ẹ́, mi lè dalẹ̀ ọ̀rẹ́ wa náà. So mo wá wò pé kí n kọ́kọ́ sọ fún ẹ. Mọ́ dàbí ẹni pé ọjọ́ kan kò máa rérè mi àti ẹ̀ pé mo kàn ń ṣe nǹkan lẹ́yìn ẹ̀. Mo kàn ní kí mi jẹ́wọ́ fún ẹ ní o, kí n sọ fún ẹ bó ṣe ń lọ.
Àwọn ọ̀rẹ́, lákọ̀ọ́kọ́ náà, ṣé wọ́n fẹ́ fẹ́ Díọlá ni?
Ṣé mo fẹ́ fẹ́ Díọlá?
Ìwọ náà ló sọ̀rọ̀ nípa tí ń sọ̀rọ̀, ó ti ń pè ẹ́ lọ́kọ òun, ọ̀rọ̀ yín dà pé dúnàdúrà yín ó dẹ̀ ti ń wọ̀ díẹ̀díẹ̀.
Láàrin òun ó disappoint mi gan-an. Ah, ṣé mi fẹ́ fẹ́ Díọlá? Lẹ́yìn tó dójú ti ọ̀rẹ́ mi bẹ́ẹ̀, tó ṣe gbogbo tó ṣe fún yẹn, tó sọ̀rọ̀ burúkú sí ẹ báyẹn níṣẹ́jú mi.
Ọ̀rẹ́, kò ní ìtumọ̀, ó dọ̀tí èmi kò ní ìtumọ̀ pé ìfẹ́ tí yín ò lè wọ̀.
Wo, èmi ò lè
Ọ̀rọ̀ tí wàá wọ̀ ní ọ̀rọ̀ tí yín lè wọ̀.
Mi ò lè nífẹ̀ẹ́ èèyàn báyẹn. Ah, fẹ́ báwo máa ṣe wá fẹ́? Tí má ti fẹ́, mo ti dalẹ̀ ọ̀rẹ́ nìyẹn. Ah, ok, kí wàá tẹ̀lé mo fẹ́ fẹ́ Díọlá nísìnyí, ṣé ìwọ lè wá síbi wedding mi?
Ah, mi ní kọ́, mi lè wá o.
Ṣé o ń bọ̀? Ta ló máa ṣe best man?
Kó wá domi gbóná lé mi lórí.
Ta ló máa ṣe best man?
Ah, ó lè mú kan.
Ah, irọ́ o, mi ò lè ṣerú ẹ o. Èmi kàn fẹ́, ah, ó yẹ èmi kàn ní pé kí mi tiẹ̀ dánwò nù. Torí mo ṣe ọkọ dé lọ́jọ́ yẹn báyìí, ó ti ọkọ rí mi, ah, ó ti ń dìmọ̀ mí ẹ, èmi lọ kọ́ òun o, èmi ní kíníkan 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 kíníkan. Mo á rò pé ọmọ yìí wà lágàbàgebè ni, oníwàkiwà, onírìnkùnrin ni, òun ni mo ṣe dán wò báyẹn. Ọmọ oṣù gbé yakata ni o. Ah, tó máa dìmọ̀ mi kiri ni pé sẹ́ẹ̀, àní báyìí, òun ti ń pè mí, lórí òun ti ń pè mí. Àní ó máa pè mí yẹn, bó mo wà, ṣé òun lè wà lé mi, ṣé òun lè kíníkan kíníkan.
Ṣé kò ń ṣe pé o ti wá mú ẹ̀yìn ẹ̀ balẹ̀ báyìí?
Irọ́ o, ah, no, mo ní, tí mo kí n tiẹ̀ tó ṣe irú nǹkan báyìí, màá tiẹ̀ kọ́kọ́ sọ fún ẹ ná.
Mo mọ̀ pé o burú gan.
Àìwọ náà mọ̀ mi o, ẹ̀hẹ́n. So tí má tiẹ̀ máa ṣe kankan pẹ̀lú ẹ̀, bí akéwì kan tẹ̀ sáré lù sẹ́jẹ̀, kí n sáré fi jógẹ̀ láàrin ẹ̀ẹ̀mejì sẹ́mẹ́ta, kí n dẹ̀ kí n tú kalẹ̀ kó máa lọ.
Kó tó bá ń wọ̀n ẹ́, wò ó fi ṣe. Èmi ti gbọ́kàn kúrò lọ́rọ̀ Díọlá. Ṣé o mọ̀ pé lọ́jọ́ tá a jọ wà nínú mọ́tò yẹn, ọ̀rẹ́ ẹ̀ pè mí.
Ẹ̀ ẹ́ ó tiẹ̀ sọ fún mi, kí ni ìwà àtọ̀rẹ́ tiẹ̀ jọ sọ gan?
A sọ̀rọ̀ gan o. Ah, tó bá ń gbọ́, tó bá pè yàn ní àdàbà. Ọmọbìnrin yẹn gangan náà ń pè ní oníwà tútù bí àdàbà.
Òótọ́ ni náà. Torí ọjọ́ yẹn mo rí gbogbo bó ṣe ń ṣe tó ṣà ń sọ fọ́rẹ́ ẹ pé kó yé sọ̀rọ̀ sí ẹ báyẹn, kó yé ṣe nǹkan. Àmọ́ dúró náà, ilé tó bá ń rẹ́rìn-ín tó músẹ́ músẹ́, ṣé kò sí?
Ah, má ṣe ìyọnu, ọ̀rọ̀ ó dà pé ọ̀rọ̀ àti fẹ́ máa wọ̀ díẹ̀ díẹ̀. Ibi tó le dé Ibi tó le dé gan-an, ó dì mọ́ mi tó ẹ̀mẹ́ta.
Ṣebí mo sọ fún ẹ lọ́jọ́ yẹn. Irọ́ ni o. Pẹ̀lú ẹsẹ̀ kan àbọ̀ yìí náà. Mo dẹ̀ sọ fún ẹ lọ́jọ́ yẹn.
Kí ló wá ń gbìyànjú láti sọ?
Mo sọ fún ẹ Mo sọ fún ẹ lọ́jọ́ yẹn.
lọ́jọ́. Tó fẹ́ máa fi ebú ara bú mi ni? Ọ̀rẹ́ ìwọ náà.
Rárá, o mọ̀ nǹkan tí mò ń sọ náà, mi lè máa, mo sọ fún ẹ lọ́jọ́ yẹn, mo ní, tó ọkọ̀ ìfẹ́ bá jáyàn kulẹ̀, ìmí náà lèèyàn máa wọ̀. Ẹ́n, ó ṣáà ṣe ẹ, ìwọ ò fẹ́ ní kankan ṣe pẹ̀lú obìnrin kankan mọ́ o, ò fẹ́ ṣe kíní kan mọ́ o, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀. Tóbìnrin kan bá ṣe rádaràda, obìnrin mìíràn lèèyàn máa fẹ́, o ṣáà lè fọkùnrin, àbí?
Ah, rárá.
Òun ni ẹ, òun nìyẹn nísìn.
Àní rí náà kànga.
Ẹ̀hẹ́n, òun nìyẹn, mo ti tiẹ̀ lọ báyìí, o ti báyìí nísìnyí báyìí, ẹ̀ ti jọ ń sọ̀rọ̀, tó ti ń rẹ́rìn músẹ́músẹ́, àdàbà ni o, òdòdó ni o, kíní kan, kíní kan.
A ti ń sọ̀rọ̀ lórí aago, wá wo àwọn àtẹ̀jíṣẹ́ wa. Ah, ọmọ ọkọ mọ̀ yẹn ó gbẹ̀kọ́.
Ṣé
Àmọ́ ọ̀rẹ́, ó ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Ẹ̀, kí nìyẹn náà?
Mi ò fẹ́ kó fi ṣe bínú. Kò ń ṣe ẹjọ́ mi náà. Àmọ́ lákọ̀ọ́kọ́ náà mo ti ń gbìyànjú láti sọ fún ẹ. Àmọ́ mo kàn wò pé kò tíì tó àsìkò.
Sọ nǹkan tó fẹ́ sọ gangan gangan tí láì ṣe obìnrin sọ̀rọ̀.
Mo kàn wò pé kò tíì tó àsìkò tó yẹ kí n Kí n sọ fún ẹ ni.
Jésù. Láre.
Mo wá wò pé ó dà pé àsìkò ọ̀rọ̀ ti wá tó báyìí. Gbogbo ẹ̀ tí ó ti ẹ̀kọ́ ti sojú mímu.
Láre, ó ń díbọ́n fún mi. Ó ń parọ́ fún mi, Láre.
Ní sùúrù, ní sùúrù.
Kò sí kan tó ṣe lẹ́sẹ̀.
Ní Farabalẹ̀, farabalẹ̀.
O kọ́ lẹ́sẹ̀.
Kò ń ṣe ẹjọ́ èmi náà. Kò ń ṣe ẹjọ́ èmi náà. Ojú ti rí tó. Lákọ̀ọ́kọ́ náà, mo ní jàǹbá ọkọ̀ lóòótọ́ nígbà tí mo wà ní ìlú òyìnbó. Àmọ́ láàárín bí oṣù mélòó kan nígbà tí mo lọ fún àwọn ìtọ́jú tó péye, tí mo rí àwọn dókítà tó ń ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kán ṣe, tí mo bẹ̀rẹ̀ sí ń lo àwọn oògùn mi déédéé, Ọlọ́run gbàkóso, mo lè rìn. Lóòótọ́, kí n má parọ́, mo ní jàǹbá ọkọ̀. Àmọ́ báyìí o, kí n tó wá sí Nàìjíríà rárá, mo ti wà okay. Mo kàn ní pé kí n, pẹ̀lú gbogbo ẹsẹ̀ àti gbogbo nǹkan tó rí, mo kàn ní kí n dán ẹ wò ni.
Láre, Láre, ò ń dán èmi wò.
Ọ̀rẹ́, má bínú.
Ò ń dán èmi wò.
Ọ̀rẹ́, Má bínú.
Èmi ni o. Èmi Akin ni o.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò ń ṣẹjọ́ èmi náà.
Ó ń ṣẹ́jú èmi náà nígbà tí mo rí wíwà àti tùrùkẹrẹ wa àti Díọlá, àti wípé mo wá sí Nàìjíríà láti wá set up business mi ni. Léyìí tó dẹ̀ jẹ́ pé owó tó wà lórí ẹ̀ kò ń ṣe owó kékeré, kò ń ṣe owó kékeré mo fẹ́ invest sínú ẹ̀. Ó ní owó kékeré mo fẹ́ kó sínú business tí mò ń sọ̀rọ̀ nípa èyí. Mo dẹ̀ nílò àwọn èèyàn tó ṣe fọkàn tán. Àwọn ìgbà tí mo wá rí bí wà àti Díọlá tí wọ́n jọ ń wọlé tẹ̀ ń jáde kùrùkẹrẹ yín, ó léwu fún mi, ó léwu fún mi tó bá jẹ́ kí n padà ṣẹ́ sí àárọ̀ ni. Nǹkan tó fà á tèmi náà fi ń gbé kí n dán ẹ wò ni. Àmọ́ níṣì tó ti ṣàlàyé, ó túmọ̀ sí pé ẹni tó ṣe fọkàn tán ẹni ẹ́, ó sì ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ni ẹ́, mo dẹ̀ sì ní gbàgbọ́ nínú ẹ̀. So ní lákọ̀ọ́kọ́ náà ṣáà má bínú, ẹ̀bẹ̀ náà ni màá bẹ̀, má bínú, má bínú.
So kò ṣáà sí nǹkan tó ṣe lẹ́sẹ̀ báyìí?
Kò sí nǹkan tó ṣe mí lẹ́sẹ̀.
Ó wà ókè?
Mo wà òkè. Ní òótọ́ náà mo ti ní mo ní jàǹbá ọkọ̀, àmọ́ báyìí o, mo ti wà òkè.
Dúró ná, á jẹ́ pé gbogbo àtàlọ́ sọ́dọ̀ àwọn Díọlá yẹn, ẹsẹ̀ ọ̀dùn ẹ náà?
Ẹsẹ̀ odò mi o, ẹsẹ̀ odò mi.
Kí ló tó wà náà tán fún?
Mi lè nà tán fún un, mo ṣàlàyé fún un, ti gbàgbé ni. Mo láwọn ọmọbìnrin sí i, mo sì lè tíyàn kan lè finú tán ní gbogbo wọn. Gbogbo wọn owó náà ń wà. Ọ̀rẹ́, owó làwọn ọmọbìnrin sì ń wá. Wọn wá ìfẹ́, owó náà wá. Wọ́n kàn máa wá ibi kan tó tutù, wọ́n á kàn bá síbẹ̀. Wọ́n á sọ pé ọ̀pọ̀lọ́ ibi tó tutù ó bá sí. Wọ́n rọ àwọn ọmọbìnrin sí bó ṣe rí nìyẹn. Èèyàn ní láti lo brain, ó ní láti lo number 6 ẹ̀ náà.
Láàrin nǹkan tó ṣe dùn mí o.
Má bínú ọ̀rẹ́, má bínú, má bínú.
Àánú wa.
Má bínú.
Láàrin, fuck up now.
Ọ̀rẹ́.
Fuck up now, nǹkan tó ṣe dùn mí now.
Má bínú. Èmi kan ní èmi tí mo dẹ̀ wá ní plan gidi. Mo dẹ̀ wá ní plan gidi. Ìwọ náà ṣáà mọ̀ pa business náà sọ. Owó ńlá kò ń ṣe owó kékeré ló wà ní. Ìwọ náà ni màá dẹ̀ fi sí.
Ṣé tó máa tẹ̀ ní pé níbo ti máa dalẹ̀, ṣé ibi tèmi wá ni?
Má bínú.
O mọ bí a ti jọ bẹ̀rẹ̀ náà.
Ọ̀rẹ́, má bínú.
Kó tó di pé wọ́n travel out, ṣe bí èmi àti àjọ wà ní.
Ọ̀rẹ́.
Ṣe bá jọ wà ní.
Mo rántí, mo
Ìgbà tó ní kankan, ṣe bí èmi àti ṣe bá jọ wà ní.
Mo rántí gbogbo táwa sálẹ̀ Èkó, mo rántí gbogbo ẹ̀. Ìgbẹ́ tí
Wà á di wà á ń dé mi wò pẹ́.
Ṣá má bínú ọ̀rẹ́, má bínú, má bínú.
Ó dùn mí o. Ó dáa, ilé ètò ẹ̀ṣẹ̀ wa ń rí nìsín, ọ̀rẹ́ tẹ̀sẹ̀ jọ ń sọ̀rọ̀ yìí, ṣé o ti sọ fún un, ṣó mọ̀?
Mi ti sọ fún ọ, mi ti ṣàlàyé fún ọ.
O tún sọ fún un náà pé ẹsẹ̀ ò dùn ẹ́?
Mi ti ṣàlàyé fún mo orí mo ṣàlàyé fún ẹ lẹ́ẹ̀kan láwọn ọmọbìnrin tó wà ń ta ń sìn láti mọ̀ bóyá ṣé mi gangan ló fẹ́ ni àbí nǹkan tí mo ní.
Ẹ ṣe bó ní pé yẹn ti fẹ́ bó ṣe wà, ó like ẹ, kò ní problem.
Mi kò lè sáré sọ fún bẹ́ẹ̀ yẹn, mo ní láti kí n gbé òun náà débẹ̀ díẹ̀ díẹ̀.
Èmi ò ṣàfaramọ́ gbogbo àdánwò tó ń ṣe yìí o.
Ẹ máa ṣàlàyé fún, má worry, a máa lọ ríra, máa lọ rí. Ṣé wàá gangan yóò kó tẹ̀lé mi náà?
Orí kò sọ fún un.
Ẹ Ẹ kí wàá ló wá fẹ́ ṣe sọ̀rọ̀ díẹ̀ lára?
Ẹ kò sí wàhálà.
Ṣé ká máa ṣọ ẹbí ni àbí èwo ni ká?
Tó bá padà sọ̀rọ̀ yẹn, ó máa bí mi inú o. Sọ̀rọ̀ ibi tí báwo ṣé.
Ká máa ṣọ ẹbí ọ̀rẹ́.
Ṣé má tẹ̀ sọ fún ẹ gan pé-
Nǹkan tó kọ̀ wá lọ́rọ̀ tèmi pé èmi kọ́ ni màá best.
Tí máa sọ fún ẹ pé mo fẹ́ fẹ́ rí Ṣé wọn kàn máa gbà fún mi ni?
Èmi kọ́ lọ̀rẹ́ ọkọ. Kí ló ṣẹlẹ̀? Ó fine náà.
O.
Ó dẹ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ dẹ̀ da.
Ọ̀rọ̀ ẹ̀ ó dáa, ọ̀rọ̀ ẹnu ẹ̀ dáa, ó dáa lọ́rọ̀ mi ló sọ sí ẹ lọ́jọ́ ẹ̀ tó tiẹ̀ lẹ̀, ọ̀rọ̀ ẹnu ẹ̀ dá náà ni. Ọ̀rọ̀ tó sọ sí ẹ tó ń sunkún ní mọ́tò, ó jẹ́ ọkùnrin wà ní pọ̀rọ̀ ẹnu ẹ̀ dá. Ọ̀gbẹ́ni, jẹ́ ká máa lọ jàre, mi ò ráyè gbogbo.
Ọ̀rẹ́, kò yẹ kó máa ṣe báyìí. Ṣé wàá tí mo máa ṣe jù sí ẹ ló ń jù sí mi padà? Bí mo ṣe ń jù sí ẹ ló ń jù sí mi padà.
Jẹ́ ká máa lọ jàre, kó bọ́ sí.
Ọ̀rẹ́, kò dá báyìí, Akin, Akin, ẹkùn ẹkùn. Wọn mọ̀ bó ṣe máa kó fọmọ yẹn látẹ̀yìn. Wọ́n mọ̀ kó máa kó fún.
Ṣé ti wá rí báyìí? Èmi yege, ṣùgbọ́n wọ ó yẹ kí ni? Ó fìdí rẹmi.
Ẹ irọ́, tó bá jẹ́ pé àbúrò ẹ̀ lèmi, wọ́n máa gbà káàbúrò ẹ̀ fẹ́ni tó lára.
Ẹ̀yìn kí ló tó wá ń pè lọ́kọ ẹ nísìn? Ṣe bá burú ẹ ò lè gbà kó fẹ́ ẹ ní, kí ló tó wá ń pè lọ́kọ ẹ?
Àbí ọ̀rẹ́, kò fẹ́ yé mi ni. Kò fẹ́.
Ṣé ọmọdé òkè mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́?
Kó má ra lọ́wọ́.
Kó má ra lọ́wọ́. Ẹ̀kọ́ ẹ ló máa padà pa ẹ̀kọ́ tó ń jẹ ló máa padà pa ẹ.
Ike ẹ tẹ̀ máa ṣe yọ̀rọ̀ mi bẹ̀rẹ̀ àkọ́bọ̀ ọkọ mi ra ilé fún mi so.
Bàbá ń gbé o fẹ́ gbé fún.
Ẹ jẹ́ ó mú sọ́kàn.
Ó mú kí ni?
Babe, kai na.
O fẹ́ náwó arọ, o fẹ́ náwó tọ́ntọ́ tọ́ntọ́ lójú títì.
Ìgbà wálé méjì wá tẹ́ wá bẹ̀ sí fẹ́ yín, báwo la
Ìyẹn òkun ẹ o, ìwọ ló lóòfẹ́.
Ṣé o ní fóònù? Ṣé bo ní fóònù tó ń browse?
Kò yẹ kó ṣe báyìí fún mi o.
Wọ́n ní kó bí Google ló sọ fún ẹ yẹn, bí Google, bí Google.
Lọ́wọ́ fa.
Ìfẹ́ mi má gbà ọ̀rọ̀ tàbí sọ.
Oh, ah. Bíbo de yan bébì lẹ́nu gbá lẹ́nu.
Wọ́n mọ̀ pọ̀ rẹ̀ mi ni, ó náà ti dá sẹ́yìn.
Wo.
Kò yẹ kó wá jẹ́ ìwọ ló máa gba ọkọ mi o, ọ̀rẹ́ mi.
Jẹ́ ká sọ̀rọ̀ yìí. Bóyá wà
Tàjọ ń gbé nílé.
Dẹnu sàn.
Ah, èèyàn Èèyàn burú o.
Gbẹnu ẹ̀ dákẹ́. Èèyàn burú, àbúrò gangan lè ṣù. Àbúrò gangan lè ṣù. Èèyàn burúkú ni ẹ́.
Ẹni kò sí mi agbẹjà fi sílẹ̀. A máa yanjú ara wa.
Wọlé sí.
Wo láre.
Wọlé sí mọ́tò.
Já máa lọ, ẹ bọ́ sínú mọ́tò.
Ẹ fún wọn, ẹ jẹ́ kó mú kọ́kọ́ ẹ̀.
Fún ní kíni? Alẹ́ mi ò fún sẹ̀. O fẹ́ gbowó lọ́wọ́ arọ. Ẹ bọ́ sí mọ́tò, kò yẹ ká máa lọ jàre, jẹ́ kí n gbé ẹ délé. Jẹ́ ká máa lọ.
Mo ń bọ̀, máa rí alálẹ́.
Ọ̀rẹ́ mi.
Babe, let kí n ṣe má stress. Let me
Olè, olè. Tó bá ti wo, tó bá fẹ́ ra iPhone 17 Pro Max yẹn, kó lọ ṣiṣẹ́. Iṣẹ́ lèèyàn máa ṣe téèyàn máa fi rówó, téèyàn máa fi ra fóònù, téèyàn máa fi ra mọ́tò. Kò kí ṣe kó máa tẹ̀lé ọkùnrin káàkiri, kó máa ọkùnrin tó máa náwó tí bá bẹ́ẹ̀ òlè lọ́lé lórí, kó máa wá káàkiri.
Wo, ọ̀rẹ́, kò tiẹ̀ wá lè kó lè.
Olè làwọn àwọn ẹbí tiẹ̀, olè lọ́ máa ń jà, olè.
Ọ̀rẹ́, ó tiẹ̀ lè má jalè tó bá máa fi dúró sí Allen Avenue.
Ẹ̀hẹ́n, lọ sálẹ̀.
Níbi ọwọ́ aago 7.
Wàhálà àwọn ẹgbẹ́ ń bẹ̀.
Aago 6 rọ̀lẹ́ sí ọwọ́ aago 7.
Àbí kó lọ challenge Ìbàdàn, kó lọ challenge, kó lọ dúró síbẹ̀ láago 7, aago 9. Wàá ró iPhone 17 Pro Max. Ó lè, ó lè ṣù oníjẹkújẹ lẹ́nu ṣùtì. Kó ṣùgbọ́n náà fún mi jà kí tó fún mọ́tò kí tó fi gbá ìlànà sínú gọ́tà.
Má gbàdá, má yẹ kókó fi tiẹ̀ kó bá wa o. Ṣé wàá kúrò àbí kó gba ẹ sígbó? Ó ṣe rí kí mo tiẹ̀ rí lára ìwọ kìíní gan? Kí mo rí lára ẹ?
Ọkọ mi wọlé.
Ó máa wọlé jàre. Mo ò ṣì.
Ọ̀rẹ́ mi, má ṣe yọnu, máa bẹ́ẹ̀ ra kọ́bọ̀. Mo ti gbọ́.
Mo ti padà fọkọ ṣàlè. Ah, omi tí mi wàhálà ayé bá mi dé. Mo ti padà fọkọ ṣàlè. Ah.
Looking for a clean, modern, and fully furnished place to stay in Lagos mainland? This beautiful designed two-bedroom shortlet apartment located at Ogba Ikeja offers the perfect blend of comfort, privacy, and convenience. Ideal for vacation, business trips, staycation, or small family getaways. For inquiries, call the number on your screen. Thank you.